Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi. Èmi ọmọ yín náà rèé, Àdìsá Àró Jagunmólú èdè ní gbogbo ilẹ̀kílẹ̀. Mo tún dé sí i lọ́rùn. Kí ni ohun tí mo tún mú wá ní òní yìí? Ó ní ìpèdè kékeré kan tí a máa ń ṣe àṣìṣe sọ lórí rẹ̀ nípa pé à ń pe ọ̀rọ̀ yìí ní òwe. Ó ní aró nínú. Gbogbo àwọn èèyàn, bẹ́ẹ̀ rọ́kùnrin, bẹ́ẹ̀ róbìnrin, bẹ́ẹ̀ rọ́mọdé, bẹ́ẹ̀ rágbà. À ń pe ọ̀rọ̀ yìí ní òwe. Ó ní aró nínú. Rárá, bá ń kọ́ ni àwọn baba ńlá wa ṣe é pa. Ìyẹn ni pé báwo náà ṣe wá ń pa gan? Ẹni tó béèrè ọ̀rọ̀ ló fẹ̀dí rẹ̀ gbọ́. À ń pe ọ̀rọ̀ yìí ní ọ̀wẹ̀. Ó ní àáró nínú. Kí ni ọ̀wẹ̀? Kí ni àáró? Ṣé Yorùbá sì bọ̀? Wọ́n ní bọ́mọdé ò bá mẹwẹ́ lẹ́wẹ̀, bí ò mọ̀wé lówè, á jẹ́wẹ́ sọ́tún, á jówè sósì, á wàá fi hàn pé ẹwẹ́ rèé, òwe ní. Kí ni ọ̀wẹ̀? Ọ̀wẹ̀ jẹ́ ọ̀kan lára àwọn ọ̀nà tí àwọn baba ńlá wa ń gbà ranra wọn lọ́wọ́ láyé àtijọ́. Iṣẹ́ tó bá pọ̀ jù tágbára ẹ̀ ò lè ká là ń pè ní ọ̀wẹ̀. A máa ń bẹ ọ̀wẹ̀ láti jẹ́ pé ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ bá mi ṣe. Ìyẹn bí ìwà rẹ bá dáa nílùú ni yóò sọ bóyá ọ̀rẹ́ ni bọ́ ọ ṣiṣẹ́ àbọ̀ ọ̀ní rẹ ni bọ́ ọ ṣiṣẹ́. Bí ìwà rẹ bá ti dáa tó lérò tí ó bọ́ ọ ṣiṣẹ́ yóò ṣe pọ̀ tó. Àmọ́ tá a bá bẹ ọ̀wẹ̀, a máa ń fúnyàn ní oúnjẹ tí wọ́n ó jẹ. Iṣẹ́ ọ̀wẹ̀ sì ní kì í ṣe iṣẹ́ àṣedalẹ́, pápápá ni bí ṣòkòtò àwé, á ti parí rẹ̀. Tó bá wá jẹ́ pé iṣẹ́ àáró, ìyẹn ni àwọn irọ̀ géńdé kan náà, ó lè jóbìnrin, ó lè jọ́kùnrin tí wọ́n bára wọn dọ́gba nípa eegun àti nípa iṣẹ́ ṣíṣe. Wọ́n mọ̀ ṣiṣẹ́ káàkiri oko ẹnì kọ̀ọ̀kan wọn, bí wá márùn-ún ni wọ́n, wọ́n ó ṣe káàkiri títí tí alẹ́ ó fi lẹ́. Wọn ò ní sinmi, ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbódó mì. Tó bá wá di pé ọ̀rọ̀ ti wá bẹ̀rẹ̀ sí ní le, tá a ti wá rò pé nǹkan tí a rò bóyá kò ní pẹ́ tí yóò fi yanjú, tó wá di pé nǹkan náà ń fà tìtìtì, ó sì wá ń lọ gbọ̀n bí okùn ṣòkòtò. Láwa sọ pé a máa ń pe ọ̀rọ̀ yìí ní ọ̀wẹ́, ṣe bí nǹkan pápápá la pè é. Ó ṣe wá di eléyìí tó wá ní àáró nínú. Láti ìgbà náà náà ti bẹ̀rẹ̀ sí ní pa òwe pé à ń pe ọ̀rọ̀ yìí ní ọ̀wẹ̀ tó ń ní àáró nínú. Mo rò bóyá gbogbo yín nílé lóko lẹ́yìn odi tẹ́ ẹ ti gbọ́ mi lónìí, ẹ máa ṣe àtúnṣe kan tàbí òjì nípa nǹkan tí ẹ ti gbọ́ pé à ń pe ọ̀rọ̀ yìí ní ọ̀wẹ̀, ó ní àáró nínú là ń sọ. Kì í ṣe pé à ń pe ọ̀rọ̀ yìí ní òwe, ó ń láró nú. Òwe yàtọ̀ sí aró. Títí ìgbà míì, ẹ fi mí sọ́kàn pé èmi ni Jagunmólú èdè.